Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́ gist tèmi. Wọ́n ní Mariam, wọ́n ló record conversation òun àti kábíyèsí, wọ́n ló wá send ẹ̀ sí Queen Naomi. Ó wá ṣe bí ìgbà tó jẹ́ pé ó ṣèṣì ní ìpè wrong wrong text. Lẹ́yìn ìgbà tó send ẹ̀ tán, wọ́n ní Queen Naomi wá gbọ́ message yẹn, wọ́n wá send ẹ̀ sí kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí orí Máṣọ́lá Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi òní ẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n kí a tó lọ sí inú rẹ̀, a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, Yorùbá la máa ń sọ lórí channel yìí nítorí àṣà wa, ká má gbàgbé. A dẹ̀ ń sọ fún àǹfààní àwọn bàbá wa àti ìyá wa tó jẹ́ pé wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, ẹ jọ̀ọ́, ẹ tẹ notification bell yín o, kẹ́ ẹ dẹ̀ subscribe so that tá a bá ti post any gist, ẹ máa rí i. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ̀yin èèyàn lé, èyí ló mà tún yà wá lẹ́nu o nígbà tá a gbọ́ tí wọ́n ní Mariam, wọ́n ló record conversation òun àti kábíyèsí, wọ́n ló wá send ẹ̀ sí Queen Naomi. Wọ́n ní conversation yẹn ló ń sọ wípé lẹ́yìn 30 days tí kábíyèsí ti fún wọn ní tó ti sọ pé wọn ò ní bá wọn sọ̀rọ̀, wọn dẹ̀ ní gbọ́dọ̀ wọ chamber wọn. Wọ́n ní kábíyèsí, wọ́n ní after 30 days, wọ́n ní Mariam lọ bá wọn pé ṣé káwọn ṣe dinner táwọn máa ń ṣe. Wọ́n ní kábíyèsí dẹ̀ ló wà okay. Wọ́n ní nǹkan tó lọ record, tó lọ send sí Queen Naomi nìyẹn láti fi pepper Queen Naomi. Wọ́n ní ìgbà tí Queen Naomi dẹ̀ gbọ́ recording yìí, wọ́n ní wọ́n send ẹ̀ padà sí Dr. Lizzie. Wọ́n ní Dr. Lizzie wá jẹ́ kí kábíyèsí gbọ́ nípa ẹ̀. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí ò yé mi lọ́rọ̀ Mariam ni pé Mariam máa ń ṣe bí ọmọdé, ó máa ń ṣe bí ọmọdé pátápátá. Ìyàwó kábíyèsí ló jẹ́, òun ṣàlè kábíyèsí. So tí kábíyèsí bá sọ fún ẹ pé kẹ́ ẹ ṣe dinner, ṣé o ní láti record ẹ̀ kó send ẹ̀ sí Queen Naomi? For what? Ṣé Queen Naomi ní kí kábíyèsí má bẹ̀ sọ̀rọ̀ ni? Àlọ́ o ní problem, Mariam, o ní a very big problem. O ò dẹ̀ lè ever change láyé, o ò lè change. Ìwà ẹ̀ ò yàtọ̀ sí ìwà àwọn tó ń tata lójú títì. Mo sọ ni, mo sọ ni, kò yàtọ̀. Báwo ni o ṣe máa record conversation ọkọ ẹ̀? Ṣe àmọ́ pé bí Ashley ṣe ṣẹ́ngbà kan náà nìyẹn tó lọ record conversation kábíyèsí, tó post ẹ̀ online? Kí ló dé tẹ máa ń behave bí ẹni tó yẹ pé ẹ kàwé báyìí, bí illiterate? Ìwọ ń record conversation ọkọ ẹ̀, ó lọ ń send ẹ̀ sí ìyáálé yín. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó bójú mu? Ṣé ìwà yẹn ṣó dáa? Tó bá yá, ẹ máa máa ní kábíyèsí ń bínú. Ìwà ẹ kò ò lè change láíláí, honestly. Mi ì dẹ́ mọ̀ nǹkan tó ṣì ń ṣe nínú palace yẹn gangan, because kábíyèsí ò yẹ kó fún yín ní audience rárá. Dinner ra ònùgbò tiẹ̀ lẹ́tì ẹ̀ ń ṣe gan tí kábíyèsí gan ní kẹ́ ẹ máa ṣe dinner. Dinner wo lẹ̀ ń ṣe? Kò yẹ kí kábíyèsí bẹ́ẹ̀ jẹun pọ̀ mọ́, kò yẹ kán bẹ́ẹ̀ jẹun pọ̀ mọ́, because ò wúlò. Nítorí kábíyèsí pé ẹ ní my dear, wọ́n ní nínú conversation yẹn kábíyèsí pé ẹ ní my dear. Ṣé o kì í ṣe dear kábíyèsí ni, àbí kábíyèsí ò fẹ́ ní ṣùlọ́kà? Because ọ̀rọ̀ ẹ kò yé mi rárá. So nítorí kábíyèsí ti pè ẹ́ ní my dear, o wá record kábíyèsí, o wá send ẹ̀ sí Queen Naomi. Ayé ẹ̀yin ará ilé, ẹ̀ rí pé ọ̀rọ̀ yìí ó lágbára, ọ̀rọ̀ àwọn olórí yìí ó lágbára. So kí ni meaning yẹn? Ṣé tí Queen Naomi bá gbọ́ ni ó fẹ́ ní kí Queen Naomi láwọn ò fẹ́ kábíyèsí mọ́ ni, àbí kí ni? A ní ò lè change wá ẹ. Ṣé o rí inú ẹ, Mariam? Oríṣiríṣi àwọn nǹkan burúkú ló wà nínú ẹ̀, bí ejò, kìnìún, ẹ̀hún, monkey, gbogbo àwọn ìwà burúkú inú ẹ̀ ló wà, because I just don't understand. Tí kábíyèsí ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, wàá máa rojọ́ kiri, wàá máa bẹ̀ wọ́n kiri, wàá máa pariwo kiri, ẹ̀ wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, wọ́n ṣe nǹkan báyìí o, wọ́n ṣe nǹkan báyìí o. Tí kábíyèsí bá tún bẹ́ẹ̀ sọ̀rọ̀, ogun ni. Tí kábíyèsí bá tún bẹ́ẹ̀ sọ̀rọ̀, ogun ni. Kí ló ṣe? Kí ló dénà? Ṣàfiṣe ni, ṣàfiṣe lọ̀rọ̀ yín ni. Mariam, ó ní problem o, ò dẹ̀ réèyàn bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, honestly. Sórí gbogbo bó ṣe máa ń record conversation kábíyèsí yẹn, tó bá ṣèmi ní kábíyèsí, mi ní máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, mi ní máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù rárá. Mi ìdẹ́ tí ẹ̀ ní máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lójú ayé mọ́, màá ní kó kọ lẹ́tà ni.
Nǹkan tó yẹ kí kábíyèsí ṣe fún ẹ nìyẹn, because o wọ́ ọ̀tẹ̀ tó yẹ kán máa bá sọ̀rọ̀. Ìwọ ń record the conversation, ó lọ ń send ẹ̀ sí Queen Naomi, ó dẹ̀ péré ẹ ní queen. Ah, ò ní tìjú rárá o, ò ní tìjú. Wọ́n ní Dr. Lizzie slam ẹ̀ gan, wọ́n náà bú, wọ́n náà sọ̀rọ̀ sí pé irú èèyàn wo ni ẹ ná? Ipe desperation wo ló ń bá ìjà gan ná? Why tó máa record irú conversation báyìí tó máa send ẹ̀ sí Queen Naomi? Pé kí ló ń ṣe ẹ́? Ipe irú ayé wo ló wá tó lè yí padà pẹ̀lú ìwà burúkú tó wà nínú ẹ̀? Wọ́n ní Dr. Lizzie, wọ́n náà sọ̀rọ̀ sí o, allegedly bá ṣe gbọ́ ẹ̀yin èèyàn lé. Ṣé ẹ rí, ta bá ní ká máa sọ̀rọ̀ Mariam yìí, Ọlọ́run, a kàn máa máa rojọ́ lójoojúmọ́ ni. Ṣẹ́yìn náà ti rí pé Mariam ò lè change báyìí, ẹ̀yin ará lé? Kò lè change rárá. Nǹkan tí kábíyèsí ò dẹ̀ fẹ́ jáwé divorce fún wọn kò yé mi. Òun àtolórí Rónkẹ́ ni. Ìwà wọn, wọ́n jọra. Ìṣe wọn, wọ́n jọra. Ìrònú wọn, wọ́n jọra. Gbogbo nǹkan pa wọn, they are the same thing. Ó yẹ kán jọ gbé ẹ̀yin méjèèjì papọ̀ sínú ilé kan náà kẹjọ máa gbé ni, torí ẹ̀ lè change ẹ̀yin méjèèjì. Rẹ̀ pé kábíyèsí jọ ìwọ tó jẹ́ pé o ò ní ọpọlọ. Ọba ní kábíyèsí, wọ́n dẹ̀ gbọ́n, wọ́n mọ nǹkan. Kábíyèsí ló fẹ́, wọ́n dẹ̀ mọ irú ìwà tó ní, wọ́n mọ ibi tí wọ́n ti lè yọ sí ẹ, wọ́n mọ bó ṣe lè farapamọ́ fún ẹ. Ṣùgbọ́n pé kábíyèsí ń pè ẹ́ ní my dear yẹn, tó wá lọ record my dear yẹn, ìranù gbáà ni. O ò réèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. O ò réèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mi rò pé bóyá o ní relationship tó dáa bíi ti kábíyèsí rí. Ó dàbí ẹni pé àwọn relationship tó ní rí, àwọn relationship játijàti ló ní rí tẹ́lẹ̀. Because tó bá bá ọlọ́lá, ọba aládé, tó bá bá wọn ṣe pọ̀, o ò ní máa behave bó ṣe ń behave yìí. O ò ní máa, mi rò pé o jáde gan. Mi rò pé o jáde, ó kọjọ́ ọmọ town ni, ò jáde, ò ríta. Wà lọ ń record the conversation, wà lọ ń send ẹ̀ sí Queen Naomi. What a mess. Ẹ̀yin èèyàn lé, èyí tún lágbára o. Nǹkan tá a tún gbọ́ nìyẹn o. Wípé àǹtí wa M lọ ń record the conversation Queen Naomi, ó lọ ń send ẹ̀ sí, ó lọ ń send ẹ̀ sí wọn. Ó lọ ń send ẹ̀ sí wọn. Ó ń record the conversation kábíyèsí, ó lọ ń send ẹ̀ sí Queen Naomi. So kán bá fi jà nìyẹn àbí? Ọ̀dẹ̀. Bá a ṣe gbọ́ gist nìyẹn ta ní ká mú wá fún yín, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní Dr. Elizabeth sọ̀rọ̀ sí wọn, wọ́n sọ̀rọ̀ gbá orí ẹ̀. Tá bá tún gbọ́ any update, a máa mú wá fún yín. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run ọba. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up. Please share this video, like and subscribe. God bless you all.